Ẹgbẹ́ àwọn ọmọ Èkó pàtàkì, ìyún àwọn ojúlówó ọmọ Èkó, The Renaissance Patriot Foundation, wọ́n mà ti sọ̀rọ̀, wọ́n ti tú àṣírí ńlá pé ṣé ẹ rí àwọn tó fẹ́ gba ìlú Èkó gan-an tó fẹ́ gbà á, kì í ṣe àwọn Ìgbò ló fẹ́ gba Èkó mọ́ Yorùbá lọ́wọ́ o. Ó láwọn àjèjì ọmọ Yorùbá tí wọ́n wá láti ìpínlẹ̀ míì nílẹ̀ Yorùbá, àwọn gan ló fẹ́ gba Èkó lọ́wọ́ mọ́ àwọn ọmọ onílùú lọ́wọ́. Ẹ rántí pé láti ọdún tó kọjá lásìkò ètò ìdìbò ààrẹ ọdún 2023, ó ní ariwo ó ti ń gba ìgboro pé àwọn Ìgbò wọ́n fẹ́ gba ìlú Èkó kúrò lọ́wọ́ àwọn ọmọ Yorùbá. Ṣùgbọ́n tó jẹ́ pé nígbà tí ẹgbẹ́ àwọn ọmọ Èkó pàtàkì The Renaissance Patron Foundation tí wọ́n ṣàbẹ̀wò sí ìlú agbègbè Ìkòròdú ní ìpínlẹ̀ Èkó nínú ọ̀sẹ̀ tá a wà yìí, ó ní ààrẹ wọn tuntun, Alàgbà Miftah Bọ́lájí Ààrẹ, ni ló máa sọ̀rọ̀ lórí awuyewuye pé àwọn Ìgbò fẹ́ gbèkó. Ọkùnrin náà bá tú àṣírí, ó la ọ̀rọ̀ mọ́lẹ̀, ó ní baba ńlá arọ́ ni, àwọn Ìgbò ò gba Èkó rárá o. Ó ní àwọn alágbára kan tán wá láti ìpínlẹ̀ míì tán ṣàkóso Èkó, àwọn ló ń gbé ìròyìn ẹlẹ́jẹ̀ náà kiri láti fi dá wàhálà sílẹ̀ láàrin Ìgbò àti Yorùbá pé Ìgbò fẹ́ gba Èkó mọ́ wọn lọ́wọ́. Ó ní òsín tó jọ ó ní kán tiẹ̀ bíra wa. Ó ní àwọn tí wọ́n ń ta ilẹ̀ fún àwọn ọmọ Ìgbò lẹ́kọ̀ọ́, tí wọ́n ń fún wọn ní ìwé ẹ̀rí ilẹ̀ tí ìjọba yun C of O, Certificate of Occupancy, ó ní sáwọn Ìgbò ló ń fúnra wọn ni. Ó ní ṣèbáwọn ọmọ Yorùbá náà ni. Ó láwọn wá ló ń ṣe bẹ́ẹ̀. Ó láwọn alágbára tí wọ́n dipò òṣèlú mú tí wọ́n kì í ṣe ọmọ Èkó, ó ní àwọn ni wọ́n ń ta ilẹ̀ fún àwọn ọmọ Ìgbò. Kódà wọ́n jẹ́ kó di mọ̀ pé gbogbo àwọn tó ti ń jẹ gómìnà lẹ́kọ̀ọ́, èwo ló jẹ́ ọmọ Èkó? Wọ́n ní kódà mínísítà tó tún jẹ́ mínísítà ìlú Èkó báyìí, mínísítà tó wá láti ìpínlẹ̀ Èkó fún Nàìjíríà báyìí, ìyún Lọ́lá Adéjọ, wọ́n ní kì í tún ṣọmọ Èkó, ọmọ ìpínlẹ̀ Ògùn ni. Wọ́n ní gbogbo àwọn tí kì í ṣọmọ Èkó tó wá láti ilẹ̀ Yorùbá míì, àwọn ni wọ́n ń gba ipò àti agbára máwọn ọmọ Èkó lọ́wọ́. Wọ́n lẹ́yìn kì í ṣe àwọn Ìgbò rárá, tó sì ní àwọn eléyìí gan ni kí àwọn èèyàn bá wọn pariwo, kí wọ́n jẹ́ kí àwọn ọmọ onílùú tó jẹ́ ọmọ Èkó gangan ká gba ìṣàkóso ìlú wọn, ká sì máa dipò òṣèlú mú dípò gbogbo àwọn àjèjì tí wọ́n ti gba ìlú onílùú mọ́ àwọn lọ́wọ́, tí wọ́n wá ń fẹ̀sùn irọ́ kan àwọn Ìgbò wípé àwọn ni wọ́n fẹ́ gba ìlú Èkó mọ́ àwọn ọmọ Yorùbá lọ́wọ́.